Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ kókó ìlú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìgbésẹ̀ fífi orúkọ okòwò sílẹ̀ lọ́fẹ̀ẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ epo orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tún já owó epo wálẹ̀ láàárín ọjọ́ 4. Ẹgbẹ́ òṣèlú kan ló ti sọ di mímọ̀ pé ó lè jẹ́ àwọn ní lónìí, ó tún lè jẹ́ ẹgbẹ́ òṣèlú míì lọ́la nípa ti ọ̀rọ̀ èyí tó wà ní ilé ẹjọ́. Ọba Olúwo ni ó ti rọ àwọn àáfàá àti ìmáàmù láti tún àṣìṣe wọn ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kò sáyè láti máa gbógun ti ìwà ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè France ni wọ́n ti fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti bu ọwọ́ lu ètò ìforúkọsílẹ̀ ọ̀fẹ́ fún àwọn olókoòwò kéékèèké káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìkéde yìí ló wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní lásìkò ìpàdé kan èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ààrẹ ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti rọ àwọn èèyàn kan lọ́rùn nípa ti ọ̀rọ̀ owó níná lórí ètò ìforúkọsílẹ̀ okòwò kéékèèké ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ènìyàn ni wọn yóò jẹ àǹfààní yìí láti rí i pé wọ́n fi orúkọ sílẹ̀ lọ́fẹ̀ẹ́ tá a bá ń sọ̀rọ̀ nípa ètò okòwò wọn pẹ̀lú àjọ tó ń rí sí ètò ìforúkọsílẹ̀ ètò okòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé iléeṣẹ́ ààrẹ tún sọ di mímọ̀ wípé àwọn olókòwò kéékèèké tí wọ́n fìfẹ́ hàn sí irú eléyìí ni wọn yóò jẹ àǹfààní yìí láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ni wọ́n ti fi ọwọ́ fa ohun tí ó ní ṣe pẹ̀lú owó iye epo wálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà kejì láàárín ọjọ́ 4. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ní àwọn apá ibì kan ní olúùlú ilẹ̀ wa Àbújá nírúfẹ́ ìgbésẹ̀ yìí ti fi ojú léde wípé pẹ̀lú náírà 50, ₦50 per litre, ni wọ́n fi já owó epo pẹtiró wá sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn ọjọ́ 2 tí ibùdó ìfọpo ti Dangote náà gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé wípé láàárín ọjọ́ 4, ilé-iṣẹ́ epo NNPCL lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ owó epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa ẹnu mọ́ lórí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń béèrè fún àtúnṣe lẹ́ka tí ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti gbóṣùbà káre fún ilé-ẹjọ́ gíga tó wà ní ìlú Lọ́kọ́jà látàrí ẹjọ́ èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ẹgbẹ́ òṣèlú NDC, tí wọ́n sì ṣe àpèjúwe pé irúfẹ́ ìdájọ́ yìí òun ni yóò tún jẹ́ ohun tó dàbí ìpalára fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ADC nìkan, bí kò ṣe wípé kí àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn máa gbáradì wípé ó lè jẹ́ àwọn ní ó kàn ní ọ̀la. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ló wáyé ní ìbámu ọ̀rọ̀ àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ADC, Malam Bọ́lájí Abdullahi, ẹni tó ṣe àpèjúwe ìdájọ́ ilé ẹjọ́ gíga náà ní ìlú Lọ́kọ́jà gẹ́gẹ́ bí èyí tí ó sì ń ṣe okùnfà fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, tó sì rọ ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti gbìyànjú ṣe ohun tí ó tọ́, nítorí àwọn nìkan ló kù tí wọ́n lè ṣe àtúnṣe fún ọ̀rọ̀ ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ló ti pè fún àtúnṣe sí àṣìṣe èyí tí àwọn Ìmáàmù àti àwọn olórí ẹ̀sìn Islam ti ṣe sẹ́yìn. Ọba Àkànbí, ẹni tó pè fún ìpè yìí lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ 1,000 àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ti àwọn ìmáàmù àti àfáà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ ní ìpínlẹ̀ Edo àti ní ìpínlẹ̀ Delta ní ìlú Ìbàdàn ní òní. Gẹ́gẹ́ bí Ọba Olúwo ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ẹni tí ó ti fi orúkọ sílẹ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ètò ìforúkọsílẹ̀ ẹgbẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, CAC, ló ti dàbí pé wọn kò rí àmì ìdánimọ̀ tó tọ́. Ọba aládé yìí wá sọ di mímọ̀ pé ìdásílẹ̀ ẹgbẹ́ yìí ni ó tún jẹ́ nǹkan tí yóò tún ṣe ìrànlọ́wọ́ fún ètò ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ fún àwọn ìmáàmù ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn àfáà tí wọ́n kópa níbi ètò náà wípé kí àwọn náà lọ kópa nípa ti ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí eléyìí náà yóò jẹ́ kí wọ́n mọ àwọn mùsùlùmí òdodo láàrin wọn, kí wọ́n sì ṣe àǹfààní náà dáradára. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí ó ń lọ bíi 98, tí wọ́n sì gba àwọn ènìyàn márùn-ún padà. Bákan náà ni wọ́n ṣekú pa àwọn ajínigbé mẹ́rin nínú ìgbésẹ̀ èyí tí wọ́n pè ní Operation Kòsáyè, gẹ́gẹ́ bí wọ́n ti fi lélẹ̀ láti ọjọ́ mélòó kan sẹ́yìn ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ni ó wáyé láti tán ìṣòro kan tó ní ṣe pẹ̀lú ààlà tó pa ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn àti ìpínlẹ̀ Èkó papọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájùní, sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ló wáyé láti máa finá mọ́ gbogbo àwọn oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ méjèèjì náà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn márùn-ún ni àwọn èèyàn tí wọ́n jí gbé tí àwọn rí gbà padà láyọ̀ àti àlàáfíà ní ojú ọ̀nà Ọ̀rẹ́ sí Ògbèrè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Ọ̀jájúní sọ di mímọ̀ pé Operation Kòsáyè yìí ni àwọn tún ṣe àgbékalẹ̀ rẹ̀ níbàámu èròǹgbà ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà láti wá ọ̀nà kan sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Rennes ní orílẹ̀-èdè France ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Fernandez. Fernandez, ẹni tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Peterborough ní sáà tí ó kọjá, tí ó sì ti jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ní ilẹ̀ Europe. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹni ọdún 24 ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers ní sáà tí ó kọjá. Ẹni yìí ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló tún jẹ́ kí wọ́n pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ dé dòye, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù bíi Rennes, Feyenoord, Bayer Leverkusen, Borussia Dortmund ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Mùtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ìṣe wa o. Ire o, ire kàbìtì.